And the title of administration is Osisili Vende. May you be blessed as you listen. Ìtumọ̀, Jesus is the way.
Osisili vende, osisili vende, ozoboboti, ozoboboti, vimakaye sindalele vikapayembo, vimakaye sindalele vikapayembo, vimakaye sindalele vikapayembo, vimakaye sindalele vikapayembo. Osisili vende, osisili vende, ozobovonti, ozobovonti, vimakaye sindalele vikapayembo, vimakaye sindalele vikapayembo, vimakaye sindalele vikapayembo. Jesus is the way. Jesus is the way. The truth and life. The truth and life. No one come to the Father except but by Him. No one come to the Father except but by Him. No one come to the Father except but by Him. No one come to the Father except but by Him. Jesus is the way. Jesus is the way. The truth and life. The truth and life. No one come to the Father except by Him. No one come to the Father except but by Him. No one come to the Father except but by Him. No one come to the Father except but by Him. Jésù ni ọ̀nà. Jésù ni ọ̀nà. Òótọ́ ayé. Òótọ́ àti ìyè. Wá sọ́dọ̀ Bàbá bí kò ṣe nípa rẹ̀. Kò sẹ́ni tó wá sọ́dọ̀ Bàbá bí kò ṣe nípa rẹ̀. Kò sẹ́ni tó wá sọ́dọ̀ Bàbá bí kò ṣe nípa rẹ̀.
Osisili vende, ozobovonti, imakaye sinalele, ikapayembo. Osisili vende, ozobovonti, imakaye sinalele, ikapayembo. Osisili vende, ozobovonti, imakaye sinalele, ikapayembo. Osisili vende, ozobovonti, imakaye sinalele. Jesus is the way, the truth and life. No one comes to the Father except but by Him. Jesus is the way, the truth and life. No one comes to the Father except but by Him. Jesus is the way. No one comes to the Father except but by Him. Jesus is the way, the truth and life. No one comes to the Father Tó lè lọ sọ́dọ̀ bàbá bí kò ṣe nípasẹ̀ mi. Jésù ló wí bẹ́ẹ̀ o, ó ní òun ní ọ̀nà. Kò sẹ́ni tó lè lọ sọ́dọ̀ bàbá bí kò ṣe nípa rẹ̀. Jésù ní ọ̀nà, Jésù ní ọ̀nà. Kò sẹ́ni tó bí kò ṣe nípa rẹ̀. Jésù ní ọ̀nà, òtítọ́ àti ìyè. Kò sẹ́ni tó lọ sọ́dọ̀ bàbá. Jésù ní ọ̀nà, Jésù ní ọ̀nà. Kò sẹ́ni tó lọ sọ́dọ̀ bàbá bí kò ṣe nípa rẹ̀. Jésù ní ọ̀nà, òtítọ́ àti ìyè. Kò sẹ́ni tó lọ sọ́dọ̀ bàbá. Osisili bende, osisili bende, osibunte, osobobunte, bemakaye sindalele, bikabahe. Osisili bende, osobobunte, bemakaye sindalele, bikabahe. Osisi, osisili bende, ozobobunte, bemakaye sindalele, bikapa. Osisili bende, ozobobunte, bemakaye sindalele, bikabaye. Jesus is the way. Jesus is the way. The truth to Allah. The truth to Allah. No one comes to the Father except by Him. No one comes to the Father except by Him. Oh, Jesus is the way. Jesus is the way. The truth to Allah. The truth to Allah. No to the Father except by Him. Jésù ní ọ̀nà kan ṣoṣo tó tọ́ sí ọ̀run. Tó lè ọ̀nà bàbá bí kò ṣe nípa Jésù. Kò sẹ́ni tó lè rí Olúwa bí kò ṣe nípasẹ̀ ọmọ. Jésù ní ọ̀nà, Jésù ní ọ̀nà, òtítọ́ àti ìyè, òtítọ́ àti ìyè. Kò sẹ́ni tó wá sọ́dọ̀ bàbá bí kò ṣe nípa rẹ̀. Kò sẹ́ni tó wá sọ́dọ̀ bàbá bí kò ṣe nípa rẹ̀. Jésù ní ọ̀nà, òtítọ́ àti ìyè. Kò sẹ́ni tó wá sọ́dọ̀ bàbá bí kò ṣe nípa rẹ̀. Ó Jésù ní ọ̀nà, òtítọ́ àti ìyè. Kò sẹ́ni tó wá sọ́dọ̀ bàbá bí kò ṣe nípa rẹ̀. Ó Jésù ní ọ̀nà, òtítọ́ àti ìyè. Kò sẹ́ni tó wá sọ́dọ̀ bàbá bí kò ṣe nípa rẹ̀. Ó sì ti rí pẹ̀lẹ́. Ozobobonte, bimakaye sindalele, bikabaye mbo.